Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ò ní sí.
Omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ ikú pẹ́kọ̀ lọ́hùn. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ ikú pẹ́kọ̀ lọ́hùn. Ìrírí o, ìrírí, ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí
Àkéké tí wàá mọ̀ ọ́n ké.
Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí
Òwèwè ó yá wá máa fọ̀.
Abẹ́ ikú pẹ́kọ̀ lọ́hùn.
Kúlú báyìí lẹja ń sọ nínú omi, ẹnìkan ò ní tàbàtà mọ́lẹ̀ kó mọ́ fọhùn. Àkànbí mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè.
Ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbẹ̀ta.
Ẹ̀fún kan ò ní mọ́jọ́, èdì kan ò gbọ́dọ̀ dí bàrà.
Ó já sọ́pẹ́ ẹ̀ bá ń jọba tó ń ṣètò ayé mi.
Àkànbí ẹja ṣe pápápá bí awọ bàbá ọ̀sọ̀nà.
Ó tó ní o, ètò ayé mi nírọ̀rùn.
Onílùú ò ní fẹ́ jí ó tú.
Congratulations, ọlá ń yíwọ́ lọ́wọ́.
Gbogbo ẹni bá ti ga kó ṣọ́ra, àbùkù ní mọ́ wárú wọn ká.
Ayé mi lójoojú, fàmìhàn nínú ayé mi.
Béèyàn bá ti wá ga kó tẹ̀ jẹ́jẹ́, kárẹwà ó rọra ṣe.
Mo dúpẹ́ lájẹ́ wá tún gbà káyé túbọ̀
Mo kí Kẹ́hìndé Sọ́mádé, mo kí Peter Ọlọ́ládé, mo kí Ọlálékan Akínrìnọlá.
Ọwọ́ àṣekẹ́nu tó jẹ, wúrà tó lo ṣọṣọṣọ mọ̀, pé ní iná
Ọ̀rọ̀ Ayéfẹ́lẹ́
èèyàn tó lè dà, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi.
àti ẹni tí wọ́n ṣe interview fún.
Ilé ọ̀rọ̀ lọ́wọ́ ológo, wọ́n á jẹ́ kó máa pẹ́ kó rọrùn.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dá yánpọnyánrin lẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe àti ọ̀gágun Yínká Ayéfẹ́lẹ́ fúnra wọn.
Ṣàdúrà o, àbárẹ̀ ilẹ̀ kárókò ló káwọn.
Orí sàn láàrin ajé múnímúní pẹ́kọrọ.
Àti pẹ́kọ̀ bá ti dé wa.
Brother Shakiru Abdulaziz.
Àwọn olóko máa ṣe lẹ́nu wa.
Àkọ́kọ́ nínú interview yìí, wọ́n pe kinní kan ní confessional statement.
Ọlá àtàmẹ̀dùn lábájá.
Orí journalism ó gbẹ̀kọ́ bẹ́ẹ̀ ló gba làákàyè. Ọ̀gá wa lẹ jẹ́ nínú journalism, bàbá wa Yínká Ayéfẹ́lẹ́.
Lọ́kàn jáde mi, bọ́lá lè ṣe bí ẹni tó sọnù, kó padà lé wá ìdí ayé.
Àkọ́kọ́, irú àwọn testimony báyìí, crusade ni wọ́n ti máa ń play rẹ̀, wọ́n èé play lórí ayélujára.
Kádàrá ti yanjú papọ̀, àkànbí ló bá dé lógo, lọ́jọ́ ẹ̀nà ló ń ṣe.
Crusade láti fi jèrè ọkàn fẹ́ni tí bá ṣán kó lọ ni wọ́n lè láǹfààní kí wọ́n give testimony, kò ń ṣe lórí radio station.
Àkànbí ìmọ̀ ti tẹ́ ó ti gbé yẹn, ó lẹ́ni táyé wá kiri.
Nítorí confessional statement ni wọ́n ń perú ẹ̀. Gbogbo ẹ̀mí bíi 78 yẹn ṣí ò wá sọnù gbé? Gbogbo ẹni tọ́mọ ẹ ti sọnù, ṣé yóò wá sọnù gbé? Gbogbo àwọn tí wọ́n jẹ́ ìjọ abọ̀rìṣà, ṣé àwa náà la wá ń fìyàn bọ̀rìṣà? Òòṣà wo ni wọ́n ń fèèyàn bọ? Ṣọ́ba Ọbàtálá ni? Bọ̀dà Ṣakiru wọn Ọlálékan wọn láwọn wò wá láti ìlú South Africa. Ṣọ́bàtálá ni? Ṣé Ṣàngó ni? Ṣé Yemọja ni? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá láǹfààní tí wọ́n bá fẹ́ dájọ́ ọ̀lẹ̀, àwọn ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ ni wọ́n máa ń láǹfààní láti lò ní testimony. Níbo ni ìgbàlẹ̀ tí wọ́n fi ń lò láti fi bọ̀yán wà? Ta ló tẹ̀ ń fá? Àwọn wo ni wọ́n jọ ń ṣe ọ̀kàkẹ́ ẹbọ tí kagúnláyà pátákò tí tẹ̀sí lẹ́nu kankankan? Àmọ́ pọ̀lọpọ̀ bí wọ́n bẹ́ fẹ́ láǹfààní láti dájọ́ lẹ̀ láti kó èrò, àwọn ohun tó rí bẹ́ẹ̀ àti èyí tí ò rí bẹ́ẹ̀ ni wọ́n tò pọ̀. Wọn àmọ́ pé ayé ti kúrò láyé àná tó ní kálukú ti liberate. Orí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ti láǹfààní, wọ́n ti wọ̀já ìyàkadì, oníkálukú ń claim territory tiẹ̀.
Ó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀rẹ̀ àwọn ayé ti ń sọ́ba kan, ṣùgbọ́n lọ́dọ̀ rẹ̀ sàmọ̀dà owó bẹ̀.
Ah, bàbá mi àpáta pààrà, ẹ kú ẹjọ́ òbí, ẹ má bínú, mi ò mọ̀ pé Peter ti yín ni ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú. Orí lábẹ́ pàtàkì àtòdódú ọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, àmọ́ ẹ jẹ́ àṣírà wa lóye àti làákàyè.
Wọ́n pe kinní kan ní confessional statement. Ẹ̀yin gan fúnra yín bí ẹni tọ̀hún wípé ẹ ti jó dídí èèyàn rí, láì ṣe wípé ẹ ti jẹ odidi àgbò rí. Èèyàn is a human being. There is not any law or constitution that gave you the audacity to slaughter, burn any human flesh into ashes. Rárá, kò lọ bẹ́ẹ̀. Nínú journalism, ẹni tẹ́ ẹ gbé wá yẹn, ṣe é fi ń jèrè ọkàn ni àbí ó jẹ́rìírí ayé? Ẹ̀ẹ̀kejì, ẹ ṣó fèsì ẹni yẹn nínú interview yẹn. There's what we call who is behind the camera. Bàbá wá rí àwọn Kìrìsìtẹ́nì kan àbáwọn mùsùlùmí kan tí wọ́n ní Yínká Ayéfẹ́lẹ́ ti grant interview is a lie. Ohun tí Jésù ò bá ṣe, béèyàn kan bá ló ṣe, ìjọ Kánò ó dìde lórí rẹ̀ wípé kí ló dé tó fi rí bẹ́ẹ̀, ọmọ ọlọ́ba ìgànnà. Bàbá wa ráwọn oníṣẹ̀ṣe tí wọ́n dìde, nítorí láyé tó ti pẹ́ ni wọ́n ti wòye pé a kì í wò ó kú pi, bó o ní ó ṣe dẹ́kun nínú ìṣẹ̀ṣe. Tá a wá réyàn kan lásìkò tí àwọn mùsùlùmí àtoníṣẹ̀ṣe tí náà ń gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́, tó ní kálukú protect integrity faith àti belief ẹ̀. Èèyàn kan ò wá ní wá wípé nínú ẹ̀sìn kan báyìí o, àwọn slaughter èèyàn 78, ká wá rò pé àwọn ènìyàn ó dìde, wọ́n ó dákẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, wọn lè sọ wípé inú mọ́ṣáláṣí kan báyìí o, wọ́n ń pààyàn síbẹ̀, kíjọ mùsùlùmí má dìde. Bẹ́ẹ̀ ni wọn lè sọ pé nínú ṣọ́ọ̀ṣì kan báyìí wọ́n pààyàn 20 síbẹ̀, kájọ kánì má dìde. Gbogbo ẹni bá bá àwọn oníṣẹ̀ṣe, let them fight for their right, because that is where their faith lies on. Ibẹ̀ ni ìgbàgbọ́ wọn wà, ibẹ̀ ni ìmísí wọn wà. Ìyá mi Oyin Kọ́sọ́lá, mo kí yín. Let's take it this way. Àwọn oníṣẹ̀ṣe wọ́n ti pagbára pọ̀, wọ́n pàmò pọ̀ wípé gbogbo ohun tí ó bá jọra wọn nínú ìṣẹ̀ṣe, let's fight for our right. Àkókò yìí, irú interview yìí, kí ni iṣẹ́ tẹ́ ẹ fẹ́ jẹ́ kí interview ṣe? We learn from journalism. Give us good news, breaking news, social media. Utilization rẹ̀ ni wípé to pass information, genuine information, and teaches everyone one lesson or the other. That is why we have shows, that is why we have social media, and that is why we have radio stations. La fi ń pè àwọn kan ní ìrírí ayé. La fi ń pè àwọn kan ní fèyí kọ́gbọ́n. La fi ń pè àwọn kan ní abala ròyìn. La fi ń pè àwọn kan ní kí ló ṣẹlẹ̀ nínú ọjà. Àwa kí wá lórúkọ ètò yẹn? Kí lẹ̀kọ́ tó fẹ́ kọ́ aráyé? Ṣé ẹ̀kọ́ tí ó kọ́ aráyé ni wípé bọ́ ọba pààyàn, o lè bá Kristi pàdé anyhow? Ṣé bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sì máa ń báyàn pàdé lẹ́ni tó pààyàn 78? According to the statement, àwọn ti ṣẹ̀wọ̀n láwọn bíbá yìí. Ẹ jẹ́ kí wọ́n lọ sáwọn station yẹn, kí wọ́n lọ bèrè lájà wọn, àwọn record àwọn èèyàn tó ti ṣẹ̀wọ̀n. Let them confirm. These are confessional statements. Àwọn wo ni wọ́n jọ wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n lè dá dúró pé ẹ mọ́ ṣe irú ẹ̀ mọ́? Don't let us be sentimental. A máa ń wà sentimental lórí wípé Christianity àti Muslim, Islam, a ní population ju tí wọ́n ń pè ń ṣẹ̀ṣe lọ. A lè jí lónìí yìí ká sọ wípé mọ́ṣáláṣí kan wà o, wọ́n pààyàn 20 síbẹ̀ lánàá, káwọn ọ̀jọ́ àáfàá àwọn rábítà mọ́ dìde wípé ẹni tó ṣe interview yìí, a fẹ́ mọ ìmọ̀ọ́mù Tó sọ wípé tá a bá ṣe kinní ìtàn, odidi èèyàn ni wọ́n fi ń ṣe gàrí tíra ẹ̀. Nítorí ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn dé nílẹ̀ Yorùbá, oníkálukú fẹ́ fọ́ kó yán kànkàn. Kò ní gbogbo imam, Lagos imam and alfas, ó dìde wípé ibo ni Kùránì ti sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí ọlọ́sùn ó béèrè wípé ifá wo, odù ifá wo, òòṣà wo ló ń gbódìdí èèyàn? Nítorí òòṣà tí bá ń gbódìdí èèyàn kò ní dẹ́kun àìmújẹ. Wọ́n ń pè àwọn kan láwọn apò òòṣà. Ẹ jẹ́ kí wọ́n mọ wúlẹ̀wúlẹ̀ ibi tó òòṣà yìí wà kí wọ́n parun. Let them ask. Okay, máa kan wà ní orí TikTok tó gba machine lọ́wọ́ èèyàn. Àwọn onífá ní láti lọ bá wípé kò sódù ifá tó ní kẹ́ ẹ gbà kan ní èèyàn lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa pátá a fẹ́ mú òòṣà tó láǹfààní tó ń gba ọ̀dọ́bìnrin láyé tá a wà yìí. Ayé ń lajú sí ni, ayé ń gbọ́jú sí ni. Sẹ́ńtúrì tá a wà yìí, èèyàn kan ò kàn ní dìde póun méyàn 78 òun fi bọ̀ ọ̀ṣà. Ibo láyé rẹ̀ wá dúró sí? Ẹ jẹ́ ká mọ̀. Don't let us be sentimental. Gbogbo Kìrìsìtẹ́nì tó bá ń bá àwọn oníṣẹ̀ṣe ṣé kí wọ́n sọ fún ọ wípé ní ṣọ́ọ̀ṣì yín o, odidi èèyàn lẹ fi ń bọrí, lẹ fi ń ṣèràpadà. You will never accept that from anyone. Mo wá ń bi bàbá wa Yínká Ayéfẹ́lẹ́. What is the main purpose of granting the interview? What message has the interview passed to the crowd? The pure message in the interview is not knowledgeable. It has no message. It never added to any values. Tẹ́ ẹ bá wo program àwọn kan, tẹ́ rí pé wọ́n ń gbé fèyí kọ́gbọ́n àbí àwọn ọ̀rọ̀ kan wá bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe lè segment ẹ̀. Irú ẹni yìí, Kristi bá pàdé, àwọn àwo lòun gan ti wẹ̀ láti ibi tí wọ́n ti ń jọ ń pààyàn yẹn tó ti wẹ̀ sínú Kristi. Is a buoyant lie. Ọ̀pọ̀lọpọ̀ kan máa ń dìde láti cook up stories. Àjẹ́ tí ń pààyàn jẹ ò ní sọ pé òun pààyàn jẹ lánàá. Irú gbogbo interview yìí, wọ́n ń pè ní confessional statement ni. Is a confessional statement láti sọ wípé you slaughtered over 70 people. Ṣó ń ṣèyànràn ni wípé àṣegbé wà, béèyàn bá ti pa wọ́n, téèyàn bá ti gba Kristi o, Kristi ó mọ̀ lára dá, àbí téèyàn bá ti gba Islam o, Islam ti tẹ́wọ́ gbà ọ́? No. Bàbá wa rẹ́ni tó jalè rí, yóò wá lóhun bá Kristi pàdé. Bàbá rẹ́ni tó pààyàn rí, yóò lóhun bá Kristi pàdé. That is buoyant lie. Ẹ̀sìn kan ṣoṣo náà láwa fi cover up wípé nígbà tí mò ń jalè, mo ní babaláwo tó ń ṣoògùn fún mi o. Nígbà tí mò ń pààyàn, mo ní babaláwo tí ń ṣoògùn fún mi o. Mélòó nínú àwọn àáfàá àbí Kírísítẹ́nì pásítọ̀ ni ó gbà á láàyè wípé wọ́n sọ wípé ṣọ́ọ̀ṣì báyìí o, Winners ni mò ń lọ ni wọ́n ti ń ṣoògùn fún mi o, Redeem ni mò ń lọ o, ṣọ́ọ̀ṣì báyìí ni mò ń lọ o, ni wọn kì í rí mi mú. So the traditionalists or the herbalists, they can come together and ask, where is this worship of idols? Where is it located? Ẹjọ́ béèrè béèrè.
Ayéfẹ́lẹ́ is in position to help them out. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni, because people keep records. People keep records. Tọmọ kan bá tún sọnù lọ́la, wọ́n á ní sẹ́yìn ò mọ̀ wípé èèyàn kan lọ grant interview lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, wọ́n láwọn máa ń pààyàn. If the person has truly become a born again, let him take them to the shrine. Let them demolish the shrine. And those in the possession must be rehabilitated. Kí wọ́n pe làákàyè wọn padà pé a kì í fèèyàn rúbọ. Àkọ́kọ́, irú confessional statement yẹn, inú church ni wọ́n ti ń lò ó. Wọn kì í lò lórí mídíà níta gbangba. Wọ́n máa wá ń pè ní marketing strategy. Marketing strategy yẹn yóò jẹ́ wípé ìgbà tẹ́mi gba Kristi o, láti jẹ́ káwọn ọmọ tí wọ́n wá sí crusade láti gbọ́ testimony. Testimony ibẹ̀ yẹn, radio station yẹn ṣe testimony house. Radio station is not a testimony house. It's a place whereby we hear good news, updates, enlightenment, educative programs. That is the useful of broadcasting unnecessary information. La fi láwọn kan tí wọ́n ń pè ní censor board. La fi láwọn kan tí wọ́n ń pè ní censor board. Any idiot ò kàn ní fabricate ọ̀rọ̀ kan, òun pààyàn 79, and you leave the person. Àwa lóhun hàn dé ènìyàn, òun gbọ́wọ́ láwọn èèyàn lórí, òun ti di prophet. What kind of prophet? We are lying to ourselves. Everything in that clip is a buoyant, fabricated lie for marketing strategy, for my church to boom and for me to make a popularity name. Àjẹ́ tó bá pààyàn ò ní sọ. Ìdáríjì ni ó máa wá. Àmọ́ orúkọ méjì kan dùn ún lu jìbìtì. Orúkọ Jésù àtorúkọ Ànábì. Orúkọ Jésù àtorúkọ Ànábì ó dùn ún lu jìbìtì nítorí kò sọmọ Jésù ńlé ayé, kò sọmọ Ànábì tá a fẹ́ rí bèrè ọ̀rọ̀. Mo bólúwa pàdé, Olúwa pè mí. Irú èdè wo ló sọ sí ẹ? Àmọ́ látàrí wípé in Africans we are into religious slavery, ẹrú ẹ̀sìn ni wá, ló fi jẹ́ pé gbogbo ẹni tí ó bá ríṣẹ́ ṣe mọ́, tí ò rọ́nà gbà, yóò di àáfàá bí kò di pastor. Because they know we are into religious slavery. What are the causes being into religious slavery? Because we don't ask, we don't make research, and we are not enlightened. Ayọ̀lẹ́ bí ìwé kíkà, ayọ̀lẹ́ níbi ìbéèrè, ayọ̀lẹ́ níbi ìwádìí, ló fi jẹ́ pé ohun tí wòlíì wa sọ, ohun tá àáfàá wa sọ, we are into religious slavery. Ẹrú ẹ̀sìn ló pọ̀ jù nínú wa. Kí wá ni wọ́n ń pè ní ẹ̀sìn? Humanity come first before religion.
Ẹni tí ò wá ní humanity, ẹni tí ò ní humanity tó ti slaughter èèyàn 70 something, òun ló wá jẹ adarí ìjọ. No, it's not done that way. Bíbélì tó ní ẹ fi ti Késàrì fún Késàrì, ẹ fi tó Lédùmarè ṣe tó Lédùmarè. Á jẹ́ wípé anybody can kill over 100 people. Á dẹ̀ bá Kristi pàdé lẹ́sìn ògbèjì, ó dẹ̀ ti di pastor. The pastors nowadays, the imams nowadays, they are fabricated lies to entice each every one of us to their religion because it's called marketing strategy. Kò wọ́pọ̀ kẹ́ rí babaláwo kó wá padà doníṣẹ̀ṣe, kó wá ní ìgbà tóun fi ń ṣe Islam, inú alukurani báyìí làwọn fi máa ń pẹ̀yàn 30, alukurani báyìí làwọn máa dùn sí, nítorí wọ́n mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe wọn kì í wo bẹ̀. Àwọn ó wò wípé ohun tó bá wù Ifá kó ṣe, ṣùgbọ́n ayé ti kú òun bẹ̀. Àwọn náà ti kàwé, wọ́n ti ń béèrè wípé ọ̀sáwò ìwòrìwò ohun abánijọwò gẹ́gẹ́ ní gún. Ayé ti kú láyé àná tó ní kálukú dùbà tẹ́lẹ̀. Ayé ti di wípé ẹja jọ mójútó kó mọ́ bá a parun. Èébú kọ́ ni wípé èèyàn kan ṣẹ̀ṣẹ̀ ṣe. Èébú kọ́. Gbogbo àwa tá a wà láyé abọ̀rìṣà ni wá, oníkálukú ń bọ́ lọ́run pàdé ni. Bí ọ̀bá ṣe pábọ̀rìṣà ni wá, kí ló dé tá a fi rán Mósìsì? Kí làwọn jọ Fáráò ń ṣe ń gbà yẹn? Wọ́n ń ṣe magic. La fi ní seven book of Moses. Abraham, Ibrahim, tá a pè ní bàbá àgbàgbọ́, ère ni wọ́n ń kiri. That is why they say Jesus Christ preached the gospel. We all migrated. Àwọn bàbá bàbá wa ni wọ́n láǹfààní, ni wọ́n convince gbogbo ilẹ̀kùn tá a bá ń kàn ní ọ̀padà sí. Gbogbo àgbáyé pátá abọ̀rìṣà ni wá. Ghana, India, àwọn jẹ́ Hindus. Ta ló sọ fún wọn pé Hindus ni wọ́n wí pé kán mọ láǹfààní láti jókòó? Áfíríkà, àwa ń ṣe kí ni? Àwa ń ṣe ọ̀sáwò, à ń dá ifá, à ń ṣọ̀kàkà ẹbọ tí kagún láyà, pátákò tí ń tẹ̀sí lẹ́nu kankankan. Gbogbo òjọ lágbàáyé ní Amẹ́ríkà, àwọn náà ló ṣà tí wọ́n ń bọ. Go to your Google, they worship bone and skull. That is why we have Freemason. Each ethnic group have their own religion. Mọ wàá wọ àwọn abòrìṣà yẹn bí wípé àwọn eléyìí. Throughout the world we have the traditionalists who preach to them in Cuba. Àwọn àní Hindus, àwọn India ni. Àní Buddhist, àwọn China. Àwa ajẹ́ herbalist. Àwọn tradition àti culture ìran kọ̀ọ̀kan yàtọ̀ bá a ṣe dá wa ní. Mọ́ wàá wò wípé o pure nínú ìran kankan tó ti jáde, abọ̀rìṣà ní gbogbo wa. Ọ̀nà tó ní kálukú wa ń gbà tó fi ń ṣe ló yàtọ̀ọ̀tọ̀. Tí mùsùlùmí bá ṣàdúrà tán, wá ní ẹ ṣe sàárà. Sàárà náà ní ètùtù.
Nítorí ẹran tó bá kù, àwọn èèyàn tó bá wà ń bẹ̀ ní ọjẹ́ ẹ̀jẹ̀ tẹ́yìn ta sílẹ̀ náà làwọn náà ta sílẹ̀ fẹ́ṣù. Ọ̀nà tó ní kálukú gbégbà ló yàtọ̀tọ̀. The Christian call their own offering ọrẹ àti inú wá. Bẹ́ẹ̀ bá ṣàdúrà tán, wọ́n á ní ó yá, lọ ṣe sàárà, lọ bùkún àwọn èèyàn, kó lọ ṣe ọrẹ àtinúwá. Òun ni wọ́n yàyàyà pẹ̀lú mi ò mọ̀rẹ́ àtinúwá ni wọ́n fi ní san ìdámẹ́wàá kí bùkún kọjọ́ bùkún ó lè rọ̀ sí i. Except Israel, sir, they don't have idols. Don't tell me that. Kí ló bí gbọ́ Ísírẹ́lì? Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. What brought that verse in the Bible? Mo fẹ́ rántí verse yẹn ni o. Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni, kí wọ́n yóò fi gbogbo ọkàn rẹ pẹ̀lú iyè rẹ. Wòlíì kan ò lọ́lá ní ìlú ní ilé òun tìka lára rẹ̀. Kò sí ìran tí ò ní. So, as I was saying, what is the impact of the interview Yinka Ayefele granted? It has no meaning. It's the interview of locomotion. The interview granted have no impact to the society, has no contribution to the masses. This interview could only be granted at a crusade. How do you accept Jesus as your Lord and personal Savior? How do you meet him? All these things, a lot of people came out with fabricated lies. They are fabricated lies. Let's go back to the person that granted the interview. Ẹ̀wọ̀n wo ló ti ṣẹ̀wọ̀n? Station wo ni wọ́n ti mú? They just come up with these stories. It's called marketing strategy. And Yinka Ayéfẹ́lẹ́, ẹ ti là, ẹ ti lóko, over thousands èèyàn ló ń jẹun lábẹ́ yín because you have your radio station almost throughout Southwest. Ìbùkún Ọlọ́run ní mú ní là, orúkọ yóò lè parẹ́ mọ́. Béèyàn bá ti dàgbà kọjá bàtẹ́ onírú, èèyàn ń bọ́ kalẹ̀ dọmọ ni. Ẹni táyé ti rò pin ní yín, tọ́lọ́run wá ṣe yín lógo. Ó lójú èèyàn tó wà pòsíṣàn tẹ wà tọ́lọ́run fún ní àrísìkí àtọ́lá bó ṣe dá yín. Ẹ wá máa ṣe nǹkan jẹ́jẹ́ káyọ́ mọ́ bá rí tiyín wí, nítorí táyé bá ti ń rí tiyín wí, ojú àánú tí wọ́n fi ń wò yóò kú òun bẹ́ẹ̀, wọ́n pè yín níkà. Gbogbo ohun tọ́rọ̀ yóò fi le tó báyìí ni wípé wọ́n ń pity condition yín wípé ṣayẹfẹlẹ ṣe wọ́ níwọ̀kuwọ́ kálẹ́ni tó dá pé ni ó rí wọ́n ó ti láǹfààní, wọ́n ó ti kọ̀wé sájọ àwọn ọlọ́pàá wípé this case must be investigated, someone who slaughtered, murdered 78 person. Inú ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. Kí ni impact interview yẹn? It has no meaning.
Are you telling people you can kill, but once you said you accept Christ, everything is going to be settled? No. Àwa kí ni a fẹ́ máa bá àwọn oníṣẹ̀ṣe sí? Unless if you can accept that your father is a criminal, that your father killed over 10 people in your hometown, will you be happy with it and sit down and say, "Ẹ jẹ́ á gbàgbé ẹ̀"? Likewise, what you have your faith in, ẹ jẹ́ káwọn àjọ oníṣẹ̀ṣe ó béèrè ìbéèrè, òòṣà wo oníṣì ń gba odidi èèyàn? Òòṣà wo? Ẹ jẹ́ kí wọ́n lọ sí shrine yìí. Ẹ jẹ́ káwọn apò òòṣà kí wọ́n tètè dismantle ẹ̀. Wọ́n ń pè bìkan ní Okija Shrine ní Anambra. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí á ti tó 12 years, àbí fáwọn tó bá rántí Okija Shrine. Ẹ ṣé sà, Mr. Adéyẹmí. Okija Shrine. Not until they dismantle it. A lot of cornfield had find there. Ẹ jẹ́ ká mọ̀ èyí tó wà nílẹ̀ Yorùbá. Yínká Ayéfẹ́lẹ́, you can help. A jẹ́ pé gbogbo àwọn tá a ní Fúlàní ń gbé, Fúlàní kan ló ń gbé wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá wa náà ni wọ́n pa wọ́n. Ẹ jẹ́ á mọ inú ìlú tó wà. Ẹ jẹ́ á mọ àwọn tó ṣẹ́kù síbẹ̀. Ẹ jẹ́ á lọ wo bóyá àwọn kan sì wà nù gbèkún bẹ̀. Ẹni tó grant interview yìí, tó bá ṣe pé lóòótọ́ ló ti fàyè rẹ̀ fún Kristi, bá a bá fàgbò fún Ṣàngó, àájúlẹ̀ tokuntokun mú wọn lọ ojú bọ̀ bí tẹ́ tí ń fèèyàn rúbọ. Without that, it is called to me, it is fabrication line for you to market your church. Ayé ti kó láyé ojúbọ àná tó lé ọ̀rọ̀ ọ̀lẹ̀ tí ò ní sẹ́ni tí ó gbọ́n wò. Bọ́ ọ bá sọ̀rọ̀ tí ò ṣe, ayé ò gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́. Ayé ti kó lójúbọ àná. We are liberated than yesterday. Ẹ ṣé bàbá mi Adébáyọ̀. Làwọn fi sọ pé ọ̀sáwò ìwòrìwò ohun abádìjọ wò gẹ́gẹ́ ní gún. Òkè nígbà táwọn oníṣẹ̀ṣe kan sọ pé ànábì jí pátá, gbogbo àwọn àáfàá ni wọ́n yarí kanlẹ̀ pé ó jí pátá pupa kẹ̀ láyé, ànábì ò ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe náà ó gbarata pé kò sóòṣà tí ń gbódídí èèyàn. Tá a bá sọ fún yín wípé Jésù fẹ́yàwó, ó bímọ, tí mi ò bá mú ẹ̀rí wá fún yín, ṣẹ́nu gbogbo Christianity ó dùn? Ìwé tó sì fẹsẹ̀ ẹ̀ múlẹ̀ pé Jésù fẹ́yàwó bímọ ó wà, àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà má fi dayé rú, kàn máa wò ó tiẹ̀. Ìwé táwọn ọmọdọ́mọ Jésù kan wà. I'm a researcher. Inú ìwé yìí ni wọ́n ti ń pe Jésù ní Yéṣùà. Mary Magdalene ló máa ń pe Jésù ní my dove, àdàbà mi. Nínú ìwé yìí ni àrọ́mọdọ́mọ Jésù ló kọ́, àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà, you don't go there tó o bá fẹ́ dá crisis sílẹ̀. Because no matter the evidence you give, people will accept it from you because that's their own faith. Mr. Oyebode ní kí n sọ orúkọ ìwé yẹn fáwọn. Let me tell you. The Expected Ones.
The Expected Ones. Àrọ́mọdọ́mọ Mary Magdalene ló kọ. A lot of people have a bit of knowledge in them and a little bit of experience. Ló fi jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ professors yẹn, wọ́n ti kà àwọn òwe kan tó yẹ pé tó the more researcher you are, the more crazier you are in the looks of fools. Thank you. The Expected Ones. Ẹ ṣé sà. People are reading every day. They are making research every day. They are seeking for a lot of knowledge every day. That is why you can't just put them in one place that accept this. They will say you it's questionable. Ìbéèrè wà lórí ẹ̀. Go and search for it. So odidi topic ni. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá ti rí pé ó lè balẹ̀ jẹ́, ó lè bọ̀nà jẹ́, ó gbé sínú ni. Lẹ́yìn àwọn ọmọ àbáwọn alájọṣe rẹ ló lè sọ fún wọn, kì í sọ níbi tó ogunlọ́gọ̀ wà. Ni wọ́n fi sọ pé inú lókú ẹyẹ gbé. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ, gbogbo ọ̀rọ̀ tó bá lésì kọ́ là á fún wọn lésì rẹ̀. Let the traditional worshipper ask questions. Òòṣà wo ni? Wọ́n jọ ń péjú, wọ́n jọ ń ṣọdún ọlọ́jọ́ ni. Wọ́n jọ ń péjú, wọ́n jọ ń ṣọ̀ṣun Òṣogbo ni. Ẹjọ́ béèrè òòṣà tí ń gbódídí èèyàn bí òòṣà kúnlẹ̀ bọ́. Tí gbogbo olóòṣà wà mọrú òòṣà yìí, kí wọ́n bí pé mọ́ gbódìdí èèyàn mọ́ mọ́ gbẹran. Akérèlé Abọ́láńlé, mo kì í sà. Ló fi jẹ́ pé gbogbo ẹni bá fẹ́ grant interview, gbé sínú skull ẹ wípé ṣé kò ní tàbùkù. Gbogbo ọ̀rọ̀ tó o bá fẹ́ sọ, gbé sínú làákàyè, ṣé kò ní bà tèèyàn kan jẹ́. Ló fi jẹ́ pé ẹ lè rí prógrámù mi kankan kéèyàn kan wá ní mo bú òun àbí mo ṣépè fóun, nítorí mo mọ̀ yìí pé mo ti tọwọ́ bọ personality ẹ. No, èní là ń wò, owó monetization là ń jà sí. Kí la fẹ́ sọ nípa ọ̀rọ̀ kan tó bá tí wọn náà bá dàgbà tó wò pé ṣé mi mo sọ owó eléyìí? Mo lè kéré lóòótọ́, ṣùgbọ́n mò ń ṣiṣẹ́ ọ̀la kalẹ̀ pẹ̀lú gbogbo iṣẹ́ tí mo bá ṣe. Àwọn iṣẹ́ kan máa ń wà tó yẹ pé lọ́jọ́ alẹ́ ìwọ náà ò ní lè wò, bẹ́ẹ̀ ló ò ní lè gbọ́. Àwọn ọ̀rọ̀ kan wà mọ́ sọ, ẹ jẹ́ kẹ́nu mẹ́nu kété mété kó mọ́ bá kọ́rọ̀ bẹ̀rẹ̀ kẹ́. Gbogbo ẹ agbé kinní kan alọ́sún, àwa la jẹ́ káwọn olóòṣà kí wọ́n máa sun Kùránì àti Báíbù. Bọ́ ọ bá mọ̀ pọ̀ ọ̀bọ fámọ́, mọ́ gbé fà rẹ lọ ṣọ́ọ̀ṣì kẹ́ ẹ wá sẹ̀tì kámẹ́rà wípé sàní Sátánì Olúwa bá wí, Sátánì Olúwa bá wí, gbé ifá rẹ rí mọ́lẹ̀ lẹ́yìn kùlé rẹ àbí ọlọ́dà sódò. Bọ́ ọ bá rí babaláwo tó lè wúlò fún lẹ́gbẹ̀ẹ́lé rẹ, gbé fún. That is all his own cup of tea. Bá a bá wá rẹni tó ń ṣe Christianity àbí tó ń ṣe Islam tó lóun wá gbàṣẹ̀ṣe, bóun náà bá wá dáná sun Bible àbí Kùránì, àwa ni ó dáná sọ̀rọ̀ Ọlọ́run. Ohun Ifá, ohun Elédùmarè ni wọ́n náà dáná sun lọ́dọ̀ tiwọn yẹn. Orí ohun tó o bá ti lè gbà, má ṣe fẹ́yàn. Ohun tó o bá ti mọ̀ pé tó bá ṣe fún ọ yóò dùn ọ́, má ṣe fẹ́ lòmíì. Mọ ọ bá ti mọ̀ pé tí wọ́n bá dóyàwó rẹ yóò dùn ọ́, má dóyàwó yàwó.
Bọ́ ọ bá mọ̀ pé bí wọ́n bá fọkọ̀rípọ̀rí ìyáláyà rẹ̀, ìwọ náà mọ̀ fọkọ̀rípọ̀rí ìyáláyà èèyàn. Èmi ò jọ́, ìwọ òjù mi, bákan náà la ṣe níwájú Elédùmarè. Ló fi jẹ́ pé tá a bá ní ilálẹ̀ sínú àmọ̀nù wàá mi sọ̀rí, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lọ́wọ́ bá gbọ́ lódodo tẹ́ ń wà á re. Humanity come first before religion. Bàbá, dáríjì wá bá a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ṣé wọn náà ń dáríjì àwọn tó ṣẹ̀ ọ́? Humanity là ń sọ mbẹ̀. Bàbá, dáríjì wá bá a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì. Are you also a forgiver? If you are asking for God forgiveness. Kò sí nǹkan tó ń gbàdúrà tó sàárà àti ọrẹ. Ètùtù sàárà ni, ọrẹ ni. Nítorí ẹran tá a pabọ fá, èyí tó kù àwọn ọmọ awo ní ọ̀jẹ́, àwọn tó jẹ́ yẹn, Ọlọ́run ó wo kádàrá èèyàn kan nu wọn, yóò fi ṣàánú rẹ. Ẹran tó pa fáwọn àáfàá nígbà tí wọ́n ṣàdúrà tán, ẹ̀jẹ̀ tó tálẹ̀, èyí tó kù tẹ́ ẹ pín fáwọn àáfàá ní tútù àbí tẹ́ ẹ lọ kó fáwọn atẹ́wọ́gbọ́ rẹ, ó rí Ọlọ́run ó wọlé èèyàn kan ní ó fi gbàdúrà rẹ. Kí wá la wá mọ́rú ẹ̀sìn ní pé èmi mo wà lójú ọ̀nà, èmi mo wà lójú ọ̀nà. Ẹni bá ti kú, ẹ̀mí ẹ̀ ti lọ, ẹ̀mí ẹ̀ ti lọ. Most people don't understand what we call Lord. Bàbá wa Adébáyọ̀ Pátúọlá ní social media ti bayé jẹ́. Orí bàbá bàbá mi mọ́ ní ọmọdé wo ìyá kéré ní màá sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pa wá ò wá kò lọ́gbọ́n nú. Màjèsí wo ìyá kéré lóye, a ò lóye kankan. Orí a ò lọ́gbọ́n nù, a ò mọgbọ́n tí wọ́n fi ń bàgbàlagbà á tò. Àmọ́ wọ̀n bá péréte tá a ní, àwa la wò pé a gbọ́n ju gbogbo ayé lọ. Bí èyí bá ṣe pé mo rí pọ̀rọ̀ yìí ti fẹ́ di iṣu atayanyan, ìní dá sí rárá. Mo ti bọ́rọ̀ mi lórí social media wípé ó lè jẹ́ nǹkan lóṣù kan àbẹ́ẹ̀mejì lóṣù kan ní mo ṣètò. Mi ò ní jẹ́ kó mi mọ́ lunatic, mediocre, senseless fellows. Ọ̀rọ̀ olówó iyebíye wọn kì í sọ dànù. Àmọ́ mo rí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dá yánpọnyánrin lẹ̀. Ó rí ẹni tí ayé fẹ́lẹ́ gbé wá. Blunt lie, irọ́ ní pa. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ àwọn tó ń ṣe cultist. O lè ní o fẹ́ kú òní cult, wọ́n á wèsì ẹni. Àwọn tí wọ́n wá mọ̀ yìí pé àwọn ti ṣe adúrú kan tó tó báyẹn, wọ́n wàá fílẹ̀. Ẹ gbàgbé, wọ́n ti mú balẹ̀. Wọ́n ti mú balẹ̀. Nítorí ohun tí odó bá dé kan kò tún rí tàmọ́ tá lóhun. Àmọ́ ohun tí wọ́n ń pè ní marketing strategy láti jẹ́ kérò ó pọ̀ ní ìjọ tó dálẹ̀, Olúwa pè mí, Olúwa pè mí, Olúwa pè mí, èdè wo lolúwa sọ? Ta ni atọ́nà rẹ? Ta ni wòlíì tó ọ̀dẹ́ nẹ? Ó rí Jésù gan, John the Baptist ló baptize ẹ̀. Àwọn èèyàn kàn máa fẹ́ kéèyàn sọ̀rọ̀. Who is your senior pastor? So ìwọ ló kàn wọ́n pé Ọlọ́run pè ọ́, o sì dájọ́ ọlẹ̀, o sì bẹ̀rẹ̀. Orí àmọ́ Yorùbá parí ọ̀rọ̀ wọ́n ní Èdùmàrè má jẹni tó gọ̀ ó gbọ́n, kọlọ́gbọ́n lè máa túrú wọn jẹ bí iṣu. Níbo ló ti gbà ìtọ́ni? Ta ló fi ìmọ̀ Bíbélì hàn án?
That is why all these Pentecostal church, most of them are fraudulent. Kí ló dẹ̀ fà á? Ìdá mẹ́wàá àti Olúwa ní sọ fún ọ wípé because they know we are into religious slavery. Is it that you take it or you leave it? Gbogbo ọ̀rọ̀ tí interviewer yẹn sọ is a buoyant lies. Ẹni tó wá grant interview tó jẹ́ bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, ó kù púpọ̀ káàtó nítorí profession yín ni ẹ ti ń ṣiṣẹ́ journalism kẹ́ ẹ tó rí ìgbèníjà tẹ́ ẹ rí. You know much. A ní NBC, a ní censor board, aláwọn tó máa ń wètò ní station kọ̀ọ̀kan láti gbọ́ ètò. Á jẹ́ pé regulatory station yìí ò pé láti lè jẹ́ kéèyàn kan sọ bóyá àtìlì wípé òun pààyàn 78. Bọ́ bá wá rí bẹ́ẹ̀, ṣé ò yẹ kí rẹni yẹn ti wà látìmọ́lé? A jẹ́ pé ẹni bá pààyàn lónìí, bọ́ bá kọ̀lá tí wọ́n mú tó fẹ́ mú, tó bá lọ sínú ṣọ́ọ̀ṣì tó lóun ti dẹni mímọ́, ká fi ilẹ̀. Àbí ohun tá à ń sọ kọ́ yìí? Ẹ jẹ́ kẹ́ni tó bá parọ́, ẹjọ́ fèsì wárántì ẹ̀, ẹjọ́ mú wọn lọ bí òòṣà tí ń gbódídí èèyàn. Ẹ jẹ́ káwọn àgbáríjọpọ̀ oníṣẹ̀ṣe ó parú òrìṣà bẹ́ẹ̀ rẹ́ kí wọ́n parun. Kó má bàa jọ́mọ èmi àti ẹni ó jì sí lọ́jọ́ ọ̀la. Bá a bá wá rí mùsùlùmí tí sọ pé bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ lórí, ṣé bànábì ti jagun lẹ́yìn ń jà yìí? Ẹ̀yin náà ṣe kádà kọ́bẹ kẹ́ gbéra kún mi kẹ́ ẹ mọ́ lọ́jà káàkiri. Ayé ti lajú kọjá tàná. Uthman Dan Fodio ò jagun. Ayé ti lajú kọjá tàná. Ẹ jẹ́ ká máa fàwọn èèyàn jófin. Àwọn ọ̀rọ̀ yìí lọ́nà bí òfin confessional statement ní fúnra ẹ̀ ló sọ. Kò dẹ̀ sọ, wọ́n ń pe confessional statement míì ní under duress. Under duress ni wípé wọ́n gbébọn sí mi lọ́rùn ni o. Wọ́n inú ìnira mo fi ń sọ o. You see that comfortably, it's not under duress ultrasound. Orí Àkànbí ìní sọ́jù báyìí lọ, àwọn àjọ oníṣẹ̀ṣe. Èèyàn kì í dàgbà sí ohun tí ò bá mọ̀. Èèyàn ní gbogbo wa. Ẹ fà àkókò yìí, ẹ jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀. Ẹ já wo ti Elédùmarè. Ẹ já wo ti òfin kọjá. Ẹ já wo ti ọ̀sán ìbíkin. Káwọ àwọn àgbààgbà tí wọ́n dáfá kẹ́ ẹ tó dá. Kájúbà àwọn àgbààgbà mẹ́ta lóríta mẹ́ta bìbí yakata. Ẹ jẹ́ aláǹfààní kájẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ká fojú fo ọ̀rọ̀ bàbá wa Yínká Ayéfẹ́lẹ́. Ọ wá rí bí rọba lọ lógún ọdún, bí rọba lọ lọ́gbọ̀n oṣù, ọjọ́ kan lòtítọ́ bà. Irọ́ ò lérè àfàbámọ̀. Irú ẹni tó parọ́ mọ́ra rẹ̀ wípé òun pa èèyàn 78, ṣó sì níyàwó bímọ? Ẹ jẹ́ kí wọ́n fọmọ tiẹ̀ dá lóró wò kó wo bó ti rí lára ẹni tó gbẹ̀mí lọ́rọ̀ àwọn ọmọ ẹ̀.
Kí wọ́n wá sọ wípé ẹni tó gbẹ̀mí lára ìyàwó àtàwọn ọmọ ẹ̀, òun náà gba Kristi, kó wo bó ṣe rí. Ẹ má jà á torí ohun tá a fẹ́ jẹ, ká sì mọ láǹfààní láti mọ bàlámọ̀rí àwọn àrọ́mọdọ́mọ wa jẹ́, nítorí ẹni yìí bímọ, àásìrèyàn kan àbí méjì tí ó dóhùn rẹ̀ mọ̀, yóò sì ti sọ ní crusade káàkiri tí wọ́n fi mọ̀ pé bàbá bàbá yín ló pààyàn 78. Nǹkan kan ni Fáráò ṣe. Gbogbo ẹni bá bímọ, ta ló lè sọ ọmọ rẹ̀ ní Fáráò? Nǹkan kan làbáṣà ṣe. Èèyàn mélòó ni ó bímọ ni ó sọ làbáṣà? Nǹkan kan ni Mọ́remí Àjàsorò ó ṣe. Lèrè rẹ̀ fi wà láàfin ọba dọ̀là. Orí gbogbo nǹkan tá a bá sọ, tá a bá mọ̀ pé púrọ́ níyì, ẹ̀tẹ́ ní mú wá, ẹ̀tẹ́ dé àbí òde. Ìwọ wòlíì sọnù àtọ̀rọ̀ tó jọra wọn. A rí àgbà wòlíì kan náà tóun náà ní òun wà pẹ̀lú ejò nínú ilé fódìdí 48 hours. Ẹ bá mọ̀ wá jẹ́ kí wòlíì yìí ó rìn jìnnà. Ẹjẹ́ á kú ọká márùn-ún tì í ká tì mọ́nú yàrá yìí. Káwọ́ bóyá Holy Ghost yóò ṣiṣẹ́. Stop lying. Bẹ́ẹ̀ náà la rí bàbá wa kan náà. Àwọn làwọn àtìyàwó àwọn fẹ́ mu tíì. Ìgbà táwọn ó gbé kọ́ọ̀pù, ìyàwó àwọn ti mu tíì, tíì mí dédé débẹ̀. Stop lying. Ẹni tọ́lọ́wọ́n bá dé gbìyànjú rẹ̀ ládé, ó mọ̀ ọ́n ṣe, ó mọ̀ ọ́n ṣe, ó ti wà ní àkọọ́lẹ̀ kọ́ ga. Wòlíì ní miracle water, spiritual soul, guiding and protection. Àwọn sì láǹfààní, wọ́n ń gba ọ́dìlé, wọ́n ra bulletproof car. That means you are senseless. Ìwọ náà tó fi dáàbò bo ara rẹ, ra bulletproof door, ra bulletproof car. Don't be senseless. Ìwọ bá lélẹ̀, ìyàwó pásítọ̀ yẹn wá ṣọ́ọ̀ṣì lọ́jọ́ àìsùn. Ìwọ yọ̀ǹda ìyàwó tiẹ̀ kó máa lọ, wípé dádì ló ní ó máa bọ̀, sọmọ kó gọ̀. Kí ló mú ìyàwó dádì jí o tóun sùn nù létí ìyàwó tiẹ̀ kọrí sọ́nà? Ọmọ ọlọ́mọ ni wọ́n ránṣẹ́ dé tòrutòru. You are senseless. Ọ̀dáwó sínú ìjọ wọn kọ́ léèwé. Ó jẹ́wọ́ léèwé, wọ́n rọ́mọ rẹ̀ wálé, àwọn wo ló lówó? Àní Èdùmàrè má jẹ́ni tó gọ̀ ó gbọ̀n kíran ọlọ́gbọ́n lè mọ ríru wọn tún jẹ́ bí iṣu. Wọ́n ní ọwọ́ ẹni tí ò ní láti gbàfẹ́ni tó tún ní. Orí báyé ṣe ń lọ yìí, oníkálukú ń jà fẹ́tọ̀ ẹ̀. Gbogbo àwọn àjọ oníṣẹ̀ṣe, kò sóòṣà tó gbèyàn 78. Fabricated lies. Purọ́ níyì, ẹ̀tẹ́ ní mú wá. Bẹ́ẹ̀ bá rí ọkùnrin yìí, tẹ́ ẹ bá mú dáadáa, yóò padà jẹ́wọ́. Orí Saheed Òṣùpá ní ẹ̀yàn kan ló ní igbá kan ó wúwo jàwó lọ. Béèyàn bá ti ń sọ̀rọ̀ tẹ́nu ẹ̀ dùn, ẹ ti mọ̀ pé irọ́ ní ń pa. Ó dàbí àwọn kan tí wọ́n ń pè sórí iṣu èèyàn kan. Wọ́n ní àǹtí lágbájá, tí àbúrò ọkọ èèyàn bá dóyàn báyìí, èèyàn máa ń gbádùn ẹ o. Àbúrò ọkọ mi méjì ló ti dó mi. Irọ́ ni. Ẹni tó bá ṣèkan tìjú òní sọ́ǹtà gbangba. Inú prógrámù yẹn, ẹni tó wá kan prógrámù yẹn mọ̀ ní ẹni tó bá lè jẹ́wọ́ wípé àbúrò ọkọ òun ti dóhun rí, màá fún 50,000.
Ṣó mọ̀ yìí pé ó torí owó ló jẹ́ kí wọ́n mọ sọ̀sọ́kúsọ? Àmọ́ àgọ̀, we are senseless follows. Ìyàwó tó dóko ìsọnù ẹ̀kú ni ó fi ṣe. Àjẹ́ tó pààyàn ni ó kọ́kọ́ sunkún bọ́ta. Ẹni tó bá búrò ọkọ rẹ̀ sùn kọ́ ni ó sọ ta gbangba. Ìyàwó ilé tó bá ti jẹ́ pé ọ̀rẹ́ ọkọ ẹ̀ ti dó orí kó wá sọ, ẹlòmíì wá pè àǹtí lágbájá, ọ̀rọ̀ tẹ́ sọ ẹ ló fẹ́ jẹ́ kí n jẹ́wọ́. Níjọ́ tọkọ mi travel, bọ́ọ̀rẹ́ ọkọ mi ṣe dé nìyẹn. Tó kọ́kọ́ gbé mi débẹ̀, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, nítorí owó tẹ́ ẹ fẹ́ fún wọn ni. Ló fi jẹ́ pé ọ̀run nìkan ló mẹ́ni tí ó là. Ẹlòmíì ò mọ̀ parọ́ báyìí, yóò sì mọ sọ bí òótọ́. Mo fi eléyìí dá wa lójú wípé irọ́ pátá gbùù ni. Nítorí ṣọ́ọ̀ṣì tó dálẹ̀, nítorí wọ́n nígbàgbọ́ wípé Africans àbí Nigerians àbí ìran Yorùbá aya dìdìrìn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Aya òpònú, a kì í wẹ̀yìn wò lórí pé Olúwa ló sọ pé, Olúwa ló sọ wípé, Olúwa yìí náà ní tí ọ̀pọ̀lọpọ̀ wọnú igbó lọ. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ, mi ò ní lọ̀nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀nà kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ẹ̀yin yẹn, ẹ máa lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV. Orí mo fà àkókò yìí bẹ̀ gbogbo àwọn oníṣẹ̀ṣe pé ẹ má bínú, jàràwé bínú epo, orí ò ní bínú ewé, àtàrí ò ní bínú oògùn. Ẹ dákun, ẹja fi bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ lẹ̀. Àwọn náà ti mọ ibi tí ó ti kù púpọ̀ káàtó díẹ̀ kọ́, wọ́n sì ti láǹfààní, wọ́n ti bẹ̀bẹ̀. Àmọ́ ọkùnrin ti bí ẹjọ́ ó mú wa débi tí ojúbọ ibi tí wọ́n ti ń pààyàn yìí, ká lè dẹ́kun pípààyàn ńlẹ̀ Yorùbá. Kó má ṣe pé gbogbo àwọn tá a ní Fúlàní ń gbé, kó má ṣe pé wọ́n fi wọ́n rúbọ ni. Ẹ o, Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàbọ̀.